Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́bọ̀ mà nídìí bákan náà, ojú tẹ̀sí fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Gbogbo ọmọ Yorùbá, lọ́wọ́lọ́wọ́ báyìí ó tún ti zẹ̀. Ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀, ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀, ọmọ Adéyẹmọ ti sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó mọ̀ yanilẹ́nu o, ó yanilẹ́nu. Àwọn mùsùlùmí, àwọn Muslim groups, ṣé ìyẹn ló kàn? Ẹ gbọ́, ṣé ìyẹn ló kàn? Wọ́n ti pe Aláàfin lẹ́jọ́ o, wọ́n ti pe Aláàfin lẹ́jọ́. Àwọn mùsùlùmí ti pe Aláàfin lẹ́jọ́ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti wá di ti ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá ò máa jayé ẹ lọ. Ẹ ti mọ̀ pé ohun tó bá ti di pé ẹ̀ ń ta àbùkù bá ilẹ̀ Yorùbá, ṣe mọ̀ pé ọmọ Adéyẹmọ ò fi ṣeré, ó máa gbéná wojú wọn ní wótòwótò. Lọ́wọ́lọ́wọ́ ó ti gbéná wojú wọn o. Ọmọ Adéyẹmọ ó ti sọ̀rọ̀. Sunday Igboho ṣá, Yorùbá youth leader for Yorùbá nation, ó ti tẹnu, ó ti bu ẹnu àtẹ́lu nǹkan tí àwọn mùsùlùmí yìí ṣe tọpẹ́ra wọn ní Islamic group. Wọ́n call for Aláàfin arrest over curfew. Ǹjẹ́ ẹ ti gbọ́? The Aláàfin of Ọ̀yọ́, wọ́n ti impose bàbá fún 21 days curfew ní ìlú Ọ̀yọ́ ahead of his coronation. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí the Yorùbá Nation activist, ìyẹn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàtìgbò wa mọ̀ dáadáa sí Ìgbòho, ó ti dúró tán lórí ọ̀rọ̀ náà fún call arrest for Aláàfin of Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni, ìyẹn ọba Akeem Owóadé, by a group identified as Yorùbá Muslim. Àwọn tó pera wọn ní Yorùbá, ẹ máa gbà abájọ tó fi sọ pé bí kú ilé ò bá pani tòde ò lè rí ni mú. À ń jàjà pé Fúlàní ń darí ilẹ̀ Yorùbá, àṣé àwọn ẹ̀hànnà mùsùlùmí kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ẹranko ló pọ̀ nínú wọn, wọ́n tún hùwà bí ẹranko. Bẹ́ẹ̀ ni, abẹ́rẹ́ àgbà mi pálapàla. Ọmọ Adéyẹmọ káre, mo jẹ́rìí bàbá ò tiẹ̀ wọn láìkí ibi tẹ́tí yẹ pé ẹ ti máa rọ́ba fín, torí ẹni arọ́ba fín lọ́ba ń pa. Bẹ́ẹ̀ ni Adéyẹmọ sọ̀rọ̀ yìí di pé tẹ bá ń gbọ́ àrífín ilé ìgbẹ́, àrífín ilé ìgbẹ́ ni o, kí àwọn kan máa pe orí adé lẹ́jọ́ pé kó arrest wọn, àrífín. Ọmọ Adéyẹmọ ti wá sọ̀rọ̀, ó ṣe kìlọ̀kìlọ̀, ó ní ẹ má dán wò. Bẹ́ẹ̀ ni, ó ní láyéláyé ẹ ò gbọ́dọ̀ dánrú ẹ̀ láṣà wò, nítorí wípé ibi tá a bá pè lórí a ò gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Ó ti ṣe kìlọ̀ fún wọn, fún gbogbo àwọn tó fẹ́ fi ọwọ́ àṣẹ tó fẹ́ fi dalẹ̀ Yorùbá bú, tó fi wá di wípé ẹ wá pe Aláàfin Ọ̀yọ́. Àá, ẹ máa gbọ́ o. The authority of Yoruba traditional ruler is an attack of the cultural heritage and unity of the Yoruba people. Tó túmọ̀ sí pé ẹ̀hún ìtìjú ni o. For centuries, Yoruba traditional ruler have never revered as custodian of history, values and leadership. Ẹ wo, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀. Wọ́n ní the Aláàfin of Ọ̀yọ́ hold one of the highest, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé wọ́n wà àwọn gan pẹ̀lú one of the highest seat authority nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ṣe wá rí gbogbo èyí tí àwọn wèrè yẹn wá ń sọ, wọ́n wá ń di Aláàfin. Ìgbòho sọ fún wọn, oníṣẹ́ rí àrífín ni o, bíi pé ẹ fẹ́ máa stress Yorùbá king, tó dẹ̀ jẹ́ pé ipa ńlá ni wọ́n ń kó láti lè rí pé community orílẹ̀-èdè ó wà ní àlàáfíà. Ṣé wá rí, the call for the arrest of Aláàfin is a direct attack on Yorùbá culture. Bẹ́ẹ̀ ni, kò lè dùn mí ìgbà tó jẹ́ pé wọ́n ti ń gbéyàwó ọba lọ sí kóòtù wọ́n dọ̀ràn dán. Ẹ ti wá believe pé ẹ lè gbé ẹ gbóríkì Aláàfin yìí. Aláàfin Ọ̀yọ́, ọmọ òjò pàṣẹkẹrẹ, ọmọ Àtìbá, ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ gbédè. Aláàfin ò ṣeé rí fín. Ìbá bàbá o, ikú bàbá yèyé. Pálapàla àwọn ará bíi tí wàá ń kọjá àyè wa o. Ẹgbọ́n tó máa Adéyẹmọ sọ, oníṣẹ́ ráwọn ọba wa, àwọn ni protector wa lórílẹ̀ wa, à kò dẹ̀ sí ẹ̀sìn tàbí group tàbí àwọn kan tó pera wọn ní mùsùlùmí kan tí wọ́n lè wá sọ wípé àwọn fẹ́ wá rí ọba wa fín. Bẹ́ẹ̀ ni, Tó lè sọ pé àwọn fẹ́ wá rí ọba wa fín lọ́nà kan tàbí ìdí kejì. Fún ìdí èyí, ẹ lọ tọwọ́ ọmọ yín baṣọ. Wọ́n ní ṣé ẹ̀ṣẹ̀ ni? Ọmọ Adéyẹmọ káre láyé, ó nù wọ́n lọ́rọ̀. Ó ní ṣé ẹ̀ṣẹ̀ ni pé Yorùbá gbà yín mọ́ra ni? Bẹ́ẹ̀ ni Yorùbá gbà Mùsùlùmí, wọ́n gba Kìrìsìtẹ́nì láti jẹ́ kí gbogbo wa máa wà ní ìrẹ́pọ̀, ṣùgbọ́n kò wá ṣe bíi pé kẹwàá rori adé fín. Fún ìdí èyí, ṣẹ̀wárí kò tọ̀nà fún ẹgbẹ́ kankan láti claim pé àwọn fẹ́ gbé ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba ilẹ̀ tiwa, páwọn fẹ́ gbé lọ sí ilé ẹjọ́. So therefore, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní Yorùbá kìíní kan, Yorùbá Muslim, ẹ lọ sọ owó àgbéjẹmọ́wọ́, nítorí pé ìwà àrífín, ìwà àrífín gbáà ni, ìwà àrífín, ìwà ìdójútì ni pé kẹ́ ẹ podidi ọba aládé, kẹ́ ẹ podidi ọba aládé wípé kó wá jẹ́jọ́ kọfìn. Ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni kọjá kẹ́kẹ́ pé tó bá ń sọ̀rọ̀ àṣà, Yorùbá ló láṣà, Yorùbá láṣà tó pé. Bẹ́ẹ̀ ni ó wá ní ẹ wá wò ó, ti wá di wípé kí àwọn kan máa kóra wọn lọ, kọ́ máa ní kọ́ máa arrest ọba. Ohun ìtìjú ni o, ohun ìtìjú ni o. Ṣe rí religion and culture ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. So ẹ má fi wọ́n ṣe kí ni, ẹ má fi wọ́n disrespect ara wọn, ẹ má fi ríra wọn fín, ẹ má fi ríra fín bí pé ẹ̀ ń rí ọba wa fín ni. Ṣùgbọ́n ẹ lè sọ pé Aláàfin wrong, bẹ́ẹ̀ ẹ lè sọ wípé àwọn Fúlàní wọ́n wrong, tó lè jẹ́ pé àwọn Fúlàní yìí ni wọ́n ń pa àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nínú ìlú, ni wọ́n ń pa àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nínú ìlú tí wọ́n ń hùwà oríṣiríṣi. Wọn ò wrong o, kà dáa fún yín láyé, ẹ̀yin ọmọ àlè dédé yìí. A ní àsìkò ti tó ta tiẹ̀ máa lé gbogbo yín lọ, àsìkò tí tó ta máa lé yín o. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ jẹ́ ká gborílẹ̀-èdè wa là, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn ìka ènìyàn, lọ́wọ́ àwọn ọ̀dájú ènìyàn yìí. Ẹ̀yin náà rí, wọ́n tún fẹ́ control ilẹ̀ wa nìyẹn o. Wọ́n fẹ́ control ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, wọ́n fẹ́ control ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́. Ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, a ò ní gbà, a ò ní gbà o, a ò ní gbà. Torí ẹ̀ la ṣe sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ á gba òmìnira wa, ẹ jẹ́ á gba òmìnira wa, nítorí pé òmìnira wa ti tó gbà, òmìnira wa ti tó gbà. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi bó o kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lọ́sí pé Yorùbá Nation ni o la fi ń sọ pé àwọn máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣú àtẹ́lẹsẹ̀ máa bẹ̀rù. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.